Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọmọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ló yẹ fún bàbá. Àwa náà rè níwòyí àná nígbà tí à ń sọ wípé ó tún di ní ọ̀la kí a tó pàdé. A dúpẹ́ pé Ọlọ́run bá wa ṣe, ó mú àdúrà wá sí ìmúṣẹ, ó jẹ́ ká pàdé ayọ̀. Àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtàwa tá à ń sọ, a ní fẹ́ni kankan ṣe àwátì nínú wa. Ọpẹ́ ló yẹ fún bàbá. Èní tún ní ọjọ́ Ẹtì, èyí tí à ń pè ní ọjọ́ Jímọ̀ olóyin ní inú oṣù kẹsàn-án ọdún 2022. Nínú oṣù kẹsàn-án ọdún 2022, òun náà ni a ti ń sọ̀rọ̀ báyìí. A máa lọ nínú ètò Ọ̀run Ṣí Tèmi láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé wa nípa ohun tí a tún fẹ́ kọ́ lénìí nípa ti Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè? Òun náà ni a máa yànnàná ní àárọ̀ yìí. A máa rí Bíbélì kíkà wa tèní kà nínú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 8. Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 8, èyí tí ó kà báyìí wípé, ǹjẹ́ ẹni tí ń gbìn, ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin, ọ̀kan ni wọ́n já sí, ọ̀kan ni wọ́n já sí. Olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òun ni àkọ́sórí wa ti tèní tí wọ́n ń sọ fún wa. Kí ni a wá fẹ́ kọ́ rí, kí ni a wá fẹ́ rí kà nínú Bíbélì kíkà wa títí àárọ̀ yìí? A máa rí Bíbélì kíkà wa tàárọ̀ yìí kà nínú Dáníẹ́lì, nínú Daniel orí 12 ẹsẹ̀ 3. Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 3, ibẹ̀ ni a ti máa rí Bíbélì kíkà wa ti tèní kà, èyí tí ó ń sọ báyìí fún wa wípé àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú, àwọn tí ó sì ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì máa tàn bí ìràwọ̀ láé àti láéláé. Àmín. Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ òfurufú. Ṣé ẹ̀yin náà ti gbọ́? Kí wá ni a wá fẹ́ rí kọ́ nínú lọ́dọ̀ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè nínú ìwàásù tí wọ́n ti ti àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní òun ni ó wà níbẹ̀ nínú kí a sọ fún àwọn èèyàn nípa ti Jésù Kristi. Bóyá bí wọn náà bá wá mọ àǹfààní tí ó wà níbẹ̀, bóyá ó lè sọ ọ̀rọ̀ Jésù síwájú sí i. Ní èní, a máa yànnàná láti máa ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní èyí tí ó wà níbẹ̀ nípa bí a ṣe ń share, bí a ṣe ń pín ìhìnrere Jésù Kristi fún àwọn èèyàn, èyí tí a ṣe alábàápàdé rẹ̀ nínú Bíbélì kíkà wa títí tèní, èyí tí a rí kà nínú Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 8. Ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin, ẹni tí ń bomirin, ọ̀kan náà ọ̀kan wọ́n já sí, olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Èyí náà ti gbọ́. Ìwọ yóò di ìràwọ̀ níwọ̀n ìgbà tí o bá bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere ti Jésù. Fún àpẹẹrẹ, iye àwọn èyí tí o bá mú wá, tí o bá fa ọkàn wá sí, tí o fọ ọkàn wọn wá sí iwájú Ọlọ́run, òun náà ni àwọn ọmọ Ọlọ́run, àwọn èyí tí wọn yóò gbà ọ́ gẹ́gẹ́ bí Jésù. Síbẹ̀ mi ò tí ì rí ẹni tí ó dára jùlọ, tí ó ṣe ohun tó ga jùlọ láyé ju ẹni tí ó wàásù Jésù Kristi fún àwọn èèyàn, tí ó fà wọ́n kúrò nínú ọ̀nà ìparun sí ọ̀run àpáàdì lọ. Kódà ní èní, mo fìbùkún fún orúkọ Ọlọ́run nípasẹ̀ ẹni tí ó pè mí wá fún iṣẹ́ Ọlọ́run ní tí ó pè mí sí, tí ó jẹ́ kí n fi ayé mi fún Jésù nínú ìjọ Ìràpadà ti Kristi. Bí ò bá wá ṣe òun ni èyí tí ó pa àṣẹ Ọlọ́run mọ́ láti jẹ́ kí ó jẹ́ ẹ̀rí, kí ó fi ayé rẹ̀ fún, kí ó gbọ́ràn sí ohun tí Ọlọ́run sọ láti sọ ọ́ di ẹ̀rí. Ọlọ́run nìkan ni ó mọ Irú ipò tí ìgbésí ayé mi ò bá wà lọ́wọ́lọ́wọ́ tí mo wà yìí, màá máa sọ pẹ̀lú ìgboyà wípé èmi ni ó lówó jù nínú ayé yìí. Nítorí pé kí ni, kò sí orílẹ̀-èdè kórílẹ̀-èdè nínú ayé yìí èyí tí mi ò ní ilé sí. Torí ẹ̀ ni mo ṣe mọ̀ pé èmi ni olówó jùlọ nínú ayé yìí tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wá ń bi mí léèrè pé kí ni ìdí? Kí ni ìdí? Nítorí pé kò sí ìlú orílẹ̀-èdè tí wọ́n lọ lónìí yìí tí wọ́n ó máa béèrè fún ilé tí wọ́n ó gbé kí n tó rí ilé gbé. Ṣébi tí wọ́n ó sùn ni ní ìwọ̀n ìgbà tó jẹ́ pé mo ní àwọn ọmọ káàkiri ibi tí orílẹ̀-èdè wà. Níbi tí gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n wà níbẹ̀ tí wọ́n máa jìjà jù láti gbà mí sí ilé wọn pẹ̀lú ohun gbogbo tí mo bá fẹ́. Ní ìwọ̀n ìgbà tí wọ́n bá gbọ́ pé mo ti dé sí orílẹ̀-èdè wọn. Tí ó sì kí ń ṣe pé mo ní owó láti fi torí owó tí mo ní láti fi fún wọn. Tó sì jẹ́ wípé torí wípé mo jẹ́ kí wọ́n mọ ọ̀nà Ọlọ́run, mo jẹ́ kí wọ́n súnmọ́ Ọlọ́run láti mọ bí Ọlọ́run ṣe tóbi tó àti bí ó ṣe fẹ́ràn wọn tó. Iye àwọn èèyàn tí ó bá fà wá sí ọ̀dọ̀ Jésù Kristi, òun náà ní iye àwọn èèyàn tí wọ́n ó ṣe kíni, tí wọ́n ó máa jẹ́rìí rẹ̀, tí wọ́n ó máa yìn ọ́ ní gbogbo ohun tí ó bá ń ṣe. Ní ìgbà yìí ni ó wá máa tàn gẹ́gẹ́ bí ìràwọ̀ èyí tí a sọ nípa rẹ̀. Ìjèrè ọkàn jẹ́ òwò ti bàbá. Bí o bá wá lọ nípa ọ̀nà tí òwò ti bàbá, èmi wá jẹ́ kó mọ̀ wípé bí o bá wá lọ nípa ti òwò ti bàbá, ọ̀nà rẹ yóò ṣe rere. Bẹ́ẹ̀ ni òun yóò sì dúpẹ́ lọ́wọ́ rẹ nípasẹ̀ wípé yóò sọ ọ́ di ìràwọ̀, òun ni yóò fi ṣe ìdúpẹ́. Ní ìgbà yìí ni ó wá máa wọ, ló máa gun ọkọ̀ èyí tí ó fi owó rẹ̀ rà. Ó máa gbé ilé èyí tí ó fi owó rẹ̀ kọ́. Ọ̀wọ̀ yóò sì wà fún ọ ní gbogbo ibikíbi tí o bá wà. Gbogbo ibikíbi tí o bá sì tún fẹ́ ti sọ̀rọ̀, gbogbo wọn ni yóò tẹ́tí láti gbọ́ ohun tí o fẹ́ sọ. Ohun tí à ń sọ nípa wọn yìí, ohun tí bàbá ń sọ nípa ètò ọ̀run ṣí, torí pé ètò ọ̀run ṣí tèmi ibí ni a ti dánu dúró. Mo fẹ́ ṣèjẹ́rìí nípa ohun tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ń sọ wípé òótọ́ ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti tèmi. Bí wọ́n ṣe ń sọ ìgẹ́lẹ́ náà ni ó ṣẹlẹ̀ sí èmi náà. Torí pé kí ni èmi náà ṣe, mo ní àǹfààní láti ṣe olórí àwọn orílẹ̀-èdè tó ń lé tá lè pè ní Áfríkà, kódà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, South America. Èmi náà ní àwọn àtúnjẹ́ pé a jọ ṣe kí ni, a jọ wà níbẹ̀ nípasẹ̀ ìyìn rere tó jẹ́ pé bí èmi náà bá débẹ̀ lénìí, kò síbi tí èmi náà ò lè ṣe kí ni, tí èmi náà ò lè sọ pé mo fẹ́ gbé nípasẹ̀ àwọn ọmọ Ọlọ́run èyí tí èmi náà ti mọ̀ tí ó wà níbẹ̀ nípasẹ̀ ká sọ̀rọ̀ ìyìn rere ti Ọlọ́run gbogbo ibikíbi tí a bá wà. Ṣé orílẹ̀-èdè Cameroon ni, àbí orílẹ̀-èdè Ghana, àbí orílẹ̀-èdè Uganda, àbí orílẹ̀-èdè Congo ni a fẹ́ sọ ni, àbí ti Togo èyí náà la fẹ́ sọ ni, ni a mọ̀yàn sí káàkiri báyìí orílẹ̀-èdè òun náà ni àwa náà mọ̀yàn sí ní péréte. Òun mo ṣe jẹ́ kẹ́ mọ̀ pé kí bí ẹ̀yin náà bá ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lénìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni yóò ṣe rí fún yín láti máa sọ àwọn àǹfààní èyí tí ó wà nínú iṣẹ́ ìránṣẹ́ èyí tí à ń sọ yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ nínú àkọlé ẹ̀kọ́ wa títí ní àǹfààní ẹ̀rí tó, àǹfààní tó wà nínú ẹ̀rí, àǹfààní ẹ̀rí, benefit of witness, àǹfààní tó wà nínú ẹ̀rí, òun ni eléyìí. Àwọn àǹfààní tó wà nínú ẹ̀rí, ẹ̀rí náà ni kí ni? Ẹ̀ ń jẹ́rìí Jésù káàkiri, ẹ̀ ń jẹ́rìí Jésù káàkiri, òun ni ẹ̀rí èyí tí a sọ wípé ta ni Jésù Kristi, ọmọ Ọlọ́run ni, kò sí Ọlọ́run mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Òun nìkan lẹ lè gbà tí ó máa mú yín wà láyé àti láyé àti láíláí, tí ẹ̀ ní kú mọ́, tí ẹ̀ ní kú ikú ẹlẹ́ẹ̀kíní àti ikú ẹlẹ́ẹ̀kejì. Àmẹ́ni tí ò bá ní, a ò ní kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè. Ẹnikẹ́ni tí ò bá ní, a ó ṣe kí ni, a ó sọ sínú adágún iná. Wọn ò ní sọ èmi àti ẹ̀yin sínú adágún iná ní orúkọ Jésù Kristi. Mo wá gbà ládùúrà pé gbogbo àwọn tí wọ́n ń jẹ́rìí rẹ̀ káàkiri, Lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí tán ti ń ṣe ilé tán ti ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́, gbogbo yín pátápátá ẹ ní kú sọ́nà gẹ́gẹ́ bí mọ́tò eléèfín. Iwájú iwájú lọ̀pá ibi tí yín ó máa rí sí, iwájú iwájú báyìí òun náà ni ẹ máa lọ. Gbogbo ìdáwọ́lé yín ni yóò máa já sí rere ní orúkọ Jésù. Ojú kì yóò tì yín bí ó tilẹ̀ òkè mọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìbí báyìí ni a máa dá dúró. Kí wá ní kókó ọ̀rọ̀ fún wa ní èní láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè? Wọ́n wá sọ fún wa pé jẹ́ ìfarajìn nínú pínpín ìhìnrere Jésù Kristi káàkiri. Fi ara rẹ jìn, fi ara rẹ jìn, mú ní kókó, mú lọ́kùnkúndùn, ìwọ náà yóò sì rí pé kí ni rere ni Olúwa. Èyí báyìí ní àti dúró. Ẹ̀yin èèyàn mi, èmi ni wọ́n máa wá, ẹ̀yin ni wọ́n máa bá láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Òun náà ni a ti ń sọ̀rọ̀. Orúkọ tèmi náà ni Ọláyíwọlá Gbọ́láhàn Báyọ̀ndé. Ó tún di lọ́la bọ́lọ̀ bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Bye for now.